Ẹ kú dédé ìwòyí, ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. Ẹ kú bójú ọjọ́ ṣeré ṣe dáadáa ni mo bá yín. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ láàárọ̀ yìí, òun dá lórí pé ìgbà là ń lò, ẹnìkan ò lo ayé. Gbogbo ibi tó bá ti bára ẹ, lò gba ẹni dáadáa. Jẹ́ kí àwọn èèyàn kan rí rere sọ nípa ẹ. Pàápàá ibi tó bá ti involve wípé níbi tó wà yẹn, láti àkàsọ̀ kan ó máa bọ́ sí kejì, tó dẹ̀ máa involve pé àwọn èèyàn máa support ẹ láti grow, àwọn èèyàn máa support ẹ láti bọ́ sí àkàsọ̀ míì. Má máa fi ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin èèyàn tẹ́ bá ti dé position kan tó jẹ́ pé àwọn èèyàn ló gbé yín débẹ̀, ẹ máa wá máa fi ojú pa àwọn èèyàn rẹ́, wọn ò ní jọ yín lójúmọ́. Ẹ ti máa gbàgbé pé position tẹ́ ẹ wà yẹn, ẹ sì máa ní growth, ẹ sì ń lọ síbòmíì, ẹ dẹ̀ sì máa need àwọn èèyàn yẹn. Ṣùgbọ́n torí pé ẹ ti wà lórí ladder, ẹ máa step on àwọn èèyàn, ẹ máa step on toes. Ẹ máa gbàgbé pé tẹ́ bá ń bọ́lẹ̀, ẹ tún máa need àwọn èèyàn yẹn láti gùn lọ sí another ladder. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tí ojú yín ò dẹ̀ rọ́ láárí, ẹ̀yin tí ẹ ò mọ̀ wípé ẹ máa débì kan láyé, ẹ̀yin lẹ máa ń sábà ṣe bẹ́ẹ̀. Nítorí ẹ̀ ló ṣe dàbẹ́ ni pé mo ṣe sọ̀rọ̀, mo fẹ́ sọ̀rọ̀ lórí ìgbà là ń lò, ẹnìkan ò láyé. Ìgbà tó bá bára ẹ, lò ó dáadáa. Má fi ojú pa èèyàn rẹ́. Má máa wò bẹ́ẹ̀ ni wípé o ti débi tí èèyàn ò lè dé mọ́, àbí pé ìwọ tó wà níbì kan mímọ̀ ṣe ẹni, àbí àwọn tí ò wà níbẹ̀ yẹn, àwọn yẹn jẹ́ wọ́n wà disadvantaged, or àwọn èèyàn yẹn tí wọn ò débi tó wà yẹn, wọn ò já mọ́ nǹkan kan. Gbogbo ẹ̀dá tó bá ti ń rí ara ẹ̀ níbì kan tó jẹ́ pé àwọn tó gbé débẹ̀ àbí àwọn tó ṣe sábàbí tó fi dé àkàsọ̀, ó ń fojú pa wọ́n rẹ́, ó ń treat wọn bíi pé wọn ò jẹ́ mọ́ nǹkan kan, ó ṣeé ṣe kírú ẹ̀dá bẹ́ẹ̀ kó wà stagnant, especially tó bá máa need solidarity àwọn èèyàn, tó bá máa need àwọn èèyàn láti support ẹ, láti ní growth ẹ. Treat àwọn tí wọ́n treat ibi tó bá wà, jẹ́ kí àwọn èèyàn kan mọ impact ẹ sí rere. Jẹ́ kí àwọn èèyàn kí wọ́n mọ̀ wípé o wà ń bẹ̀ sí rere. Jẹ́ kí àwọn èèyàn kan fún wọn ní respect, fún wọn ní regard. Ọ̀pọ̀lọpọ̀ yín, tẹ́ bá ti dé ipò kan báyìí, ẹ máa feel wípé àwọn tó wà around yín, wọn ò ní value, wọn ò já mọ́ nǹkan kan. And kò sí ẹni tó bá fẹ́ dìbò láyé tí olówó nìkan àti ọlọ́rọ̀ nìkan ò lè dá dìbò kó gbéyàn débẹ̀. Àwọn olòṣì, I mean, àwọn mẹ̀kúnnù, àwọn tí wọn ò ní, àwọn nìkan, àwọn ló pọ̀ jù, débi pé ìbò wọn ló lè gbé ẹ débi tó fẹ́ dé. Ẹ gbàgbé nípa ìbò governor, ẹ gbàgbé nípa ìbò president, ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ilé ayé. Anywhere tó bá wà, tó o bá ti wo àwọn tí wọ́n gbé ẹ dé position kan, àbí any position tó o bá wà tó sì máa require láti lọ sí position tó wà higher, tó o bá ti fìbà fún àwọn wèrè, àwọn asínwín, àwọn tí wọ́n jẹ́ nǹkan kan, àwọn tí wọ́n jẹ́ nǹkan kan, tó ti jẹ́ wípé o ti fi ipò o ti débẹ̀, ìṣubú irú èèyàn bẹ́ẹ̀ ó wà níbi àtẹ́lẹsẹ̀. Ìgbà là ń lò, ẹnìkan ò lo ayé. Lo ìgbà ẹni dáadáa. Jẹ́ kí àwọn èèyàn kó mọ ìgbà ẹ sí rere, nítorí position tó wà, you may be in a corridor of power lénìí, kò lè lọ láéláé. Ẹni tó bá wà ní position kan, tó lo position yẹn yamayama, níjọ́ tó bá kúrò ní position yẹn, ìjọ́ yẹn ló máa mọ̀ wípé ọ̀wọ́ position tó wà òun náà sì fi ń wọ̀ ẹ́. Àwọn kan ti jọba, àwọn kan ti joyè nínú ìlú yìí tí wọn ò sí nípò oyè yẹn mọ́, tó dẹ̀ jẹ́ wípé ojú pé ó wà nípò oyè yẹn, ọ̀wọ̀ pé ó wà nípò oyè yẹn, àwọn èèyàn wọ́n sì fi ń wọ̀ wọ́n. Tó o bá wà ní position kan tó fẹ́ káwọn èèyàn sì máa respect ẹ tó o bá kúrò ń bẹ̀, tó fẹ́ kó sì máa fún ẹ ní respect àti honour ipò sì wà ní position yẹn, òun láti treat àwọn èèyàn dáadáa. Kó wà nígbà tó wà ní position yẹn, láti ṣe dáadáa. Tó o bá ṣe dáadáa nígbà tó wà ní position kan, anybody tó bá yẹ pé nítorí position ni wọ́n ṣe ń respect ẹ̀, nítorí ipò tó wà ló ṣe ń respect ẹ̀, níjọ́ tó bá kúrò nípò yẹn, ìjọ́ náà ló máa mọ̀ pé èèyàn yẹ̀yẹ́ ni ẹ́. Ìjọ́ tó bá kúrò nípò yẹn, ìjọ́ náà ló máa mọ̀ pé èèyàn bẹ́tú ẹ̀, ìkejì ajá ni ẹ́. Whereas àwọn kan wà tó jẹ́ wípé wọ́n wà ní position kan, àwọn èèyàn ń treat wọn dáadáa. Wọ́n tún kúrò ní position yẹn, àwọn èèyàn refuse láti má gbé respect tí wọ́n fi ń respect wọn nígbà tó wà ń bẹ̀. Wọ́n refuse láti gbé respect yẹn kúrò because nígbà tí wọ́n wà ń bẹ̀, wọ́n ṣe dáadáa.
So ẹlẹ́gbẹ́ pé wọ́n bọ́n ṣe síbẹ̀ gan, ẹlẹ́gbẹ́ pé wọ́n sì wà ń bẹ̀ làwọn èèyàn sì máa fi máa treat wọn. But gẹ́gẹ́ bí ọ̀gá, béèrè lọ́wọ́ ara ẹ wípé ìjẹ́ position tó wà, ìjẹ́ ìbẹ̀rù àti level tó wà kọ́ ni àwọn èèyàn fi ń respect ẹ? Gẹ́gẹ́ bí ọ̀gá, béèrè lọ́wọ́ ara ẹ pé tí n bá kúrò ní position lénìí, tí n bá kúrò ní seat mo wà lénìí, ìjẹ́ mo sì máa gba respect? Ìjẹ́ respect tó ń ṣì ń fún mi, ìjọ máa fún mi? Ìjẹ́ kò ń ṣe ìbẹ̀rù respect ló ń fún mi? Ìjẹ́ kò ń ṣe ìbẹ̀rù honour ni wọ́n ń fún mi? Ó depend bó bá ṣe treat èèyàn, ó depend bó bá ṣe káràmásìkí àwọn èèyàn. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ bá ti wà nípò kan, kò sí ẹnì kankan tó jọ yín lójú. Ọ̀pọ̀lọpọ̀ yín ò tiẹ̀ mọ̀ nǹkan kan, ẹ dẹ̀ máa rò pé ẹ mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín ò ẹ ẹ ẹ ẹ ní ọgbọ́n tó fi ń ṣe tó fi ń tó fi ń tó fi ń kó àwọn èèyàn jọ. Ẹ máa position ni àwọn èèyàn fi ń respect yín, ipò làwọn èèyàn fi ń respect yín. Tẹ́ bá wá kúrò ń bẹ̀, ẹ wá di bẹ́tú ẹ lójú wọn, nítorí pé òrí ò kí ń ríra ẹ̀. Gbogbo ẹ̀dá láyé tí ò bá ti kí ń gbàmọ̀ràn, tó bá ti wò wípé òun nìkan ló ń gbọ́n jù, tó bá ti wò wípé òun nìkan, position tó ń wà yẹn, kò sẹ́ni tó gbọ́n, ọpọlọ òun lòun fi débẹ̀, kò sẹ́ni tó wà ní ọpọlọ láti lè advice òun pé ìṣubú rèé, má ṣubú. Tẹ tó bá ti kúrò ní position yẹn, wọ́n máa ń treat wọn bí idiot ni. Àti ṣubú wọn dẹ̀kẹ̀rẹ́, ibi àtẹ́lẹsẹ̀ wọn ló máa wà. Ìṣubú máa máa tẹ̀lé wọn káàkiri ni. Nígbà tó bá dẹ̀ ṣubú, gbogbo ẹ̀dá tí ò bá kí ń gbọ́ràn, gbogbo ẹ̀dá tó jẹ́ wípé tó bá ti wà ní position kan, ti rò pé Ọlọ́run dé, tó o bá ṣubú, o ò ní réyàn gbé ẹ dìde. Tó o bá fẹ́ ṣubú gan, àwọn èèyàn máa fi ẹnu tì ẹ́ láti ṣubú. Wọ́n wá máa ṣe gọ́gọ́gọ́ pé gbogbo nǹkan tó bá ń ṣe ló right, nítorí pé wọ́n fẹ́ kó ṣubú. Ẹ lọ yíwà padà. Ìgbà lónígbà ń lò, ìgbà là ń lò, ẹnìkan ò láyé. Àsìkò ìgbà òdẹ lọ bí òréré. Tó bá wà ní position kan lénìí, especially tó bá fẹ́ grow, ṣe bẹ̀ dáadáa, treat àwọn èèyàn dáadáa. Má treat àwọn èèyàn bíi pé ẹranko ni wọ́n. Má jẹ́ kí àwọn èèyàn feel pé ọ̀pọ̀lọpọ̀ yẹn máa fún àwọn èèyàn ní treatment tó fún máa wò pé, "Ah, ṣọ́nà tó dá ẹ̀kọ́ ló dá èmi?" Ẹ máa fún wọn ní treatment tó fún máa wò bí àwọn ṣe lé ayé wá. Má fún àwọn èèyàn ní treatment bẹ́ẹ̀. Ẹ ṣe dáadáa. Má build armor tank around ẹ débi wípé àwọn wàá ṣe rẹ débi pé àwọn èèyàn ní lè sòótọ́ fún ẹ. Wàá ṣe rẹ débi pé àwọn èèyàn ní lè sọ tòótọ́ fún ẹ. Wọ́n á dẹ̀ máa wò ẹ́ torí wọ́n mọ̀ pé one, ò ní gbóòótọ́; two, kò sí nǹkan tán lè sọ fún ẹ, kò sẹ́ni tó jọ ẹ́ lójú, ò ní gbọ́rọ̀, ò ní gbọ́, tiẹ̀ nìkan ló mọ̀. Tó bá ti ṣe bẹ́ẹ̀, tó bá jẹ́ the type, ló máa yíwà padà sí. Àìjẹ́ bẹ́ẹ̀, ìṣubú àtẹlẹsẹ̀ ló wà. Àwọn tó ń tẹ̀lé ẹ, tó wà lẹ́yìn ẹ, wọ́n á sọ̀rọ̀ ẹ láìda. Àwọn tẹ́jọ́ ń gbé, wọ́n á sọ̀rọ̀ ẹ láìda. Ará, ọ̀rẹ́, ojúmọ̀, wọ́n á sọ̀rọ̀ ẹ láìda lẹ́yìn, ṣùgbọ́n wọ́n á máa bẹ́ ẹ rẹ́rìn níwájú, nítorí wọ́n ti mọ̀ pé ara ẹ kò tọ̀rọ̀, wọ́n ti mọ̀ pé ò ní gbọ́ tó tọ̀rọ̀, wọ́n ti mọ̀ wípé o ti rí rẹ bí Ọlọ́run. Gbogbo ẹ̀dá tó bá wà ní position kan tó ṣe fẹ́ grow, ẹ jẹ́ ká try láti rárá wa sílẹ̀. Ẹ jẹ́ ká try láti máa gbọ́ téèyàn mọ́ tiwa. Ẹ jẹ́ ká try láti máa seek advice àwọn èèyàn. Ẹ jẹ́ ká try láti máa wúra wa pé akọ Ọlọ́run fún wa ṣe sábàbí láti wà ń bẹ̀ ni. Kì í ṣe kò ń ṣe pé ìwọ tó wà ń bẹ̀ ó dájú ẹlòmíì tí ò sí ń bẹ̀ lọ. Ẹ má jẹ́ ká wò pé Ọlọ́run kí báyìí pé kíyàn má jọ wá lójú, kẹ́bí má jọ wá lójú, kó jẹ́ pé tiwa nìkan la mọ̀. Kò sí ẹni tó lè claim, tó lè monopolize knowledge. Kò sẹ́ni tó lè claim pé òun nìkan ló ń mọ̀ tán. Ẹni tí kì bá ń gba ìmọ̀ràn èèyàn, ìṣubú ń tẹ̀lé dátẹ̀lẹsẹ̀. Shabarikolo.com, ẹ lọ register ńbẹ̀. Ẹ má gbàgbé ilẹ̀ Danabit ní Queens kìíní tó ṣẹ̀ ṣe, Queens Court. Ẹ má gbàgbé, wọ́n ní 2.5 million residential, commercial 4 million ní Ìṣàrà. Ire o, ẹ káàárọ̀.